Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ìṣèjọba rẹ̀ mú àdínkù bá ìṣẹ́ àti òṣì ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹwa Àbújá ló ti sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú PDP ni wọn kò lè jáwé olúborí níbi ètò ìdìbò ní ọdún 2027. Iléeṣẹ́ ibùdó ti Dangote ni ó ti tún mú àdínkù bá iye owó pẹtrol tí ó jẹ́ èyí tí wọ́n tà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ àwọn Fúlàní ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti pàdánù mílíọ̀nù 4 àwọn màálù àti ẹ̀mí tó ń lọ bí 50,000 ní apá àríwá sọ́wọ́ ìwà ìdàlúrú. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìjọba orílẹ̀-èdè United Kingdom ni wọ́n ti wọ́gi lé àwọn ètò ìgbaniwọlé kan sí àwọn ẹ̀ka ti ètò ìtọ́jú ní orílẹ̀-èdè United Kingdom. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF àti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti tọwọ́ bọ ìwé àdéhùn láti máa bá ara wọn ṣe nípa ti àwọn eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani ni ó ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ìṣèjọba rẹ̀ látàrí bí wọ́n ṣe ń ṣe ètò ìbánidòwòpọ̀ lẹ́ka ti ètò ọrọ̀ ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé kò sí ààrẹ bíi ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tí ó mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ọ̀gbìn. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n ṣe ètò pínpín àwọn ohun amáyédẹrùn èyí tó wá láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní gbọ̀ngàn Musa Yar'Adua ní ìpínlẹ̀ Kaduna lọ́jọ́ Àìkú Sunday àná. Níbẹ̀ ni gómìnà náà ti yànnàná àwọn ohun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbé ṣe ní ìpínlẹ̀ náà, èyí tí ó ti mú àdínkù bá ìṣẹ́ àti òṣì ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí gómìnà náà ti ṣe sọ di mímọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìrànlọ́wọ́ bí àwọn ohun ajílẹ̀, àwọn ohun ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ tó fi mọ́ àwọn nǹkan mìíràn tí wọ́n nílò láti rí pé wọ́n ṣe dáadáa nípa ti ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé gbogbo àwọn ohun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe yìí, òun ni ó ti mú àdínkù bá ìṣẹ́. Bákan náà ó ti fi tán ìṣòro àìsíṣẹ́ àti àwọn nǹkan kan èyí tí ń kan àwọn lóminú. Gómìnà Sani wá sọ di mímọ̀ wí sí iwájú wípé lásìkò yìí ó ṣe pàtàkì láti pè fún òmìnira ìjọba ìbílẹ̀, torí eléyìí nìkan ló lè tán ìṣòro ìṣẹ́ ní àwọn ẹsẹ̀ kù tí ó sì lè ṣe bẹ́ẹ̀ mú ìpèsè iṣẹ́ wá ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ni ẹni tí ń ṣe alákòóso fún ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé, Aṣòfin Abubakar Bagudu, ni ó gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ọkàn akíkanjú èyí tí ó fi ń gbé àwọn ìgbésẹ̀ tó le lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike ni ó ti kéde rẹ̀ wípé pẹ̀lú ìwà ìmọ̀tara ẹni nìkan èyí tó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP kò lè jẹ́ kí wọ́n jáwé olúborí níbi ètò ìdìbò ọdún 2027. Bákan náà ni ó sọ di mímọ̀ pé àfi tí àtúnṣe bá wà nínú ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n lè fi ṣe àṣeyọrí ní ọdún 2027. Ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé olóṣooṣù kan èyí tó wáyé pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àbújá lọ́jọ́ Ajé òní. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ipò adarí ló jẹ́ ohun tó ṣe pàtàkì, wípé wọ́n gbọ́dọ̀ yan àwọn ènìyàn tí wọ́n ní ìwà adarí yìí Tí wọ́n lè tukọ̀ ẹgbẹ́ òṣèlú náà ní ọ̀nà tí ó dára. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé pẹ̀lú bí gbogbo àwọn ènìyàn ṣe ń sọ̀rọ̀ sí bí àwọn gómìnà àná bíi ti ìpínlẹ̀ Delta àtẹni tó gba èkúdà lọ́wọ́ rẹ̀ ìyẹn ní ìpínlẹ̀ Delta wípé wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, ó ní kò sóhun tó burú nínú ìyẹn. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé àwọn eléyìí ni wọ́n ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí kò sì jẹ́ ìwà ọ̀daràn. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo ohun tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP ń ṣe lásìkò yìí ni kò ní ìtumọ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn kan nínú ẹgbẹ́ náà ni wọ́n mọ ti ara wọn nìkan tí wọ́n sì mọ ti àwọn ẹlòmíì. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọn kò bá kọbi ara sí àwọn nǹkan wọ̀nyí, wọn yóò fi ìdí rẹmi níbi ètò ìdìbò ọdún 2027. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, bákan náà ló sọ di mímọ̀ pé òun yóò kópa bí òun ṣe kópa ní ọdún 2023 láti rí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu jáwé olúborí ní ọdún 2027. Iléeṣẹ́ ibùdó ìfọpo ti Dangote ní ó tuntun mú àdínkù bá owó epo pẹtiró ní orílẹ̀-èdè Nàìjíríà sí 825 naira per litre láti 835 naira per litre, gẹ́gẹ́ bí ó ti ṣe ń ṣe ní ọjà ìbílẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ibùdó ìfọpo ti iléeṣẹ́ Dangote fi léde, wọ́n ní eléyìí ló jẹ́ àtúnṣe èyí tí àwọn ṣe láti fi fa ojú àwọn oníbàárà wọn mọ́ra àti láti máa pèsè ohun tó jẹ́ ojúlówó epo fún wọn. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí náà ni àwọn fẹ́ fi ṣe àtúnṣe nípa ti ìpèsè epo petrol tí àwọn ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn ò tí lè sọ bóyá ibi tí ọ̀rọ̀ yóò dé dúró yìí àbí àwọn yóò ṣe tẹ̀síwájú láti máa mú àdínkù bá owó epo petrol lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn Fúlàní tí a mọ̀ sí Miyetti Allah Cattle Breeders Association ni wọ́n ti pè fún ètò ààbò tó múnádóko ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti pàdánù àwọn ènìyàn tí ó lé ní 50,000. Bákan náà, mílíọ̀nù 4 àwọn màálù àwọn ni àwọn ti pàdánù sọ́wọ́ ìwà ọ̀dàlúrú èyí tó ń wáyé ní apá àríwá. Ẹni tí ó sọ̀rọ̀ níbi ìpàdé pẹ̀lú àwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, ààrẹ MACBAN Alhaji Baba Uthman ni ó sọ eléyìí di mímọ̀ wípé ó ti ṣe pàtàkì láti wá ọ̀nà mìíràn láti fi tán ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ṣe wá ṣe àpèjúwe ìgbésẹ̀ tí àwọn ọmọ ológun gbé wípé kò tó láti tán ìṣòro orílẹ̀‐èdè Nàìjíríà àbí láti wá àlàáfíà fún àwọn apá ibìkan. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé eléyìí ló ń kọ àwọn lóminú gẹ́gẹ́ bí àwọn ṣe ń pàdánù àwọn èèyàn àwọn àti màálù àwọn sí ọwọ́ ìwà ọ̀dàlúrú yìí. Níbẹ̀ ni wọ́n ti mẹ́nuba òǹkà àti àkọsílẹ̀ àwọn màálù bíi mílíọ̀nù 10, mílíọ̀nù 4 èyí tí wọ́n ti pàdánù. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé ó tó àkókò láti lè ṣe àmúlò àwọn ọ̀nà àbáyọ ti ìbílẹ̀ fún ọ̀rọ̀ ètò ààbò ní apá àríwá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni yìí tí ń ṣe ààrẹ MACBAN ni ó ti wá sọ di mímọ̀ wípé ní gbogbo àwọn ìpínlẹ̀ 12 ni àwọn tí ń kojú àwọn ìṣòro kọ̀ọ̀kan èyí tí ó jẹ́ kí àwọn máa pàdánù àwọn màálù àwọn àti àwọn ènìyàn wọn sí ọwọ́ ìwà ọ̀daràn yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìjọba orílẹ̀-èdè United Kingdom ni wọ́n ti wọ́gi lé ètò ìgbaniwọlé sí ẹ̀ka ètò ìtọ́jú, gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde rẹ̀ wípé eléyìí ni yóò máa mú àdínkù bá àwọn èèyàn tí wọn kò jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tó lẹ́nu iṣẹ́ tí wọ́n ń lọ sí orílẹ̀-èdè United Kingdom. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí òun ló fi ojú léde nínú ìwé ìrìn àjò lọ sí orílẹ̀-èdè United Kingdom èyí.
Tí wọ́n fi léde lọ́jọ́ Ajé òní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé àwọn ṣe àtúnṣe yìí láti jẹ́ kí àwọn kan dúró dédé nípa ti ọ̀rọ̀ ìwé ìrìnnà visa èyí tí wọ́n fi ń wá sí orílẹ̀-èdè United Kingdom. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní àwọn tí wọ́n ti wà ńbẹ̀ lásìkò yìí ni wọ́n yóò máa fẹ́ iṣẹ́ wọn lójú sí i nígbà tí wọ́n yóò gbé igi dínà àwọn tí wọ́n fẹ́ gba ìwé ìrìnnà visa láti wá ṣiṣẹ́ lápá ọ̀dọ̀ ti àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú lójú òpó ìkànnì wọn èyí tí wọ́n fi léde wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn fẹ́ fi ṣe àmójútó bí àwọn èèyàn ṣe ń rọ́ wọlé sí orílẹ̀-èdè United Kingdom, èyí tí àwọn kò lè ṣe bẹ́ẹ̀ ṣe àmójútó mọ́ kó tó di wípé ó kọjá agbára wọn làwọn fẹ́ fi gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe ń wáyé láti ọdún 2019 sí ọdún 2023. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ pé ní báyìí wọn yóò máa gbé igi dínà ìwé ìrìnnà àti wá ṣiṣẹ́ lẹ́ka ti ètò ìtọ́jú pẹ̀lú ìgbésẹ̀ ojú ẹsẹ̀ ní orílẹ̀-èdè United Kingdom. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ìjọba ìpínlẹ̀ Ògùn àti àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ni wọ́n ti tọwọ́ bọ ìwé àdéhùn ìgbọ́ra ẹni yé láti máa gba àlejò eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá láti bomirin ètò ọrọ̀ ajé bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá ní orílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìgbésẹ̀ yìí òun ni wọ́n jọ ti ọwọ́ bọ̀ ní ìlú Abẹ́òkúta lọ́jọ́ Àìkú Sunday àná, níbi tí ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá NFF, Alhaji Ibrahim Musa Gusau, àti àwọn ènìyàn rẹ̀ ti ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Ní ibẹ̀ ni wọ́n ti jọ gba ìtọ́ ara wọn dámì láti rí pé ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti yege láti máa gba àwọn àlejò ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé nínú ìrìn àjò náà ni wọ́n ti fi tó gómìnà létí wípé ìpínlẹ̀ Ògùn ni yóò máa gba àlejò ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé abala àkọ́kọ́ ni yóò máa wáyé ní ìlú Ìkẹ́nnẹ́ ní pápá ìṣeré Remo Star Stadium, nígbà tí ẹlẹ́ẹ̀kejì yóò máa wáyé ní pápá ìṣeré tuntun MKO Abiola Sports Complex. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn níbi tí wọ́n ti jọ ń jíròrò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ eléyìí wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe dáadáa nípa ti àwọn àtúnṣe èyí tí wọ́n ṣe sí àwọn pápá ìṣeré. Eléyìí ló jẹ́ kí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà rí wọn gẹ́gẹ́ bí ẹni tó ti yege láti máa gba àlejò àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.